You should also be aware as a guy that when you have a long time untreated infection, ó máa ń pa àtọ̀ ni. It kills your sperm cells. You later have low sperm count, then zero sperm count. Obìnrin náà tó bá ní infection lára tí kò treat ẹ̀, tó bá yá, period á cease. Period tó cease, báwo ló ṣe fẹ́ ní ovulation? Láìsí ovulation, báwo ló ṣe fẹ́ lóyún? Ẹ̀yin ẹlòmíì tí period bá ti cease, á ní fallopian tube blockage. Fallopian tube á ti block. Fallopian tube tó ti block, ibo ni sperm fẹ́ gbà wọnú ovary tí fertilization ti fẹ́ ṣẹlẹ̀? Àwọn questions yìí ló yẹ káwa náà máa answer fúnra ra. Infection flusher is important for every household. Ìwọ tó yẹ pé kò síbi tó lè tọ̀ sí, ìwọ ọkùnrin náà tó yẹ pé ìgbà kò lọ kọ́ ló ń lo condom tó bá súnmọ́ obìnrin, obìnrin tó yẹ pé ìgbà míì náà wàá súnmọ́kùnrin, wọn máa kàn dá síbẹ̀ náà ni. Have infection flusher at home to help your fertility life. Fertility problem máa arise mostly from infections, so we all need to treat infection from time to.